Aláròye máa wí o.
Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ ẹ̀, àwọn Boko Haram ti tún dé o. Ó ti ń lọ sí bíi ọ̀sẹ̀ 2 báyìí tí àwọn kan tí wọ́n ní wọ́n mọ̀ nípa ètò ààbò ti kọ́kọ́ sọ síta pé àwọn Boko Haram ti fẹ́ẹ́ kó àwọn ọmọbìnrin kan síta o, pé wọn kì í ṣe obìnrin lásán, afẹ̀míṣòfò ni wọ́n, pé ẹni tó bá sì rí wọn kò ní í dá wọn mọ̀, àfi nígbà tí wọ́n bá ṣe ohun tí wọ́n fẹ́ẹ́ ṣe. Àbí nígbà tó jẹ́ lójoojúmọ́ làwọn ajínigbé tó ń fẹ̀mí èèyàn ṣòfò ń ṣòro tẹ́lẹ̀, ọ̀rọ̀ náà kò jẹ́ tuntun sáwọn èèyàn, kálukú kàn ń gbàdúrà pé kí Ọlọ́run máa ṣọ́ wa ni. Àwọn èèyàn kò lè kọbi ara sí i nítorí kí wọ́n máa jí àwọn èèyàn gbowó kì í ṣe tuntun ní Nàìjíríà. Ó sì ti pẹ́ tí àwọn aráàlú ti gbúròó àwọn Boko Haram ní tiwọn. Ọ̀rọ̀ tí àwọn Boko Haram yàtọ̀ púpọ̀ sí ti àwọn ajínigbé afẹ̀míṣòfò yìí. Àwọn tí wọn yóò kàn pa àwọn èèyàn nítorí tí wọ́n fẹ́ jí àwọn míì gbé nínú wọn. Àmọ́ kì í ṣe bí Boko Haram ti ń ṣe tiwọn nìyẹn. Àwọn yóò kàn lọ síbì kan, wọn yóò kàn pa àwọn tí wọ́n bá fẹ́ pa, wọn yóò sì sá lọ kúrò níbẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Àwọn iṣẹ́ aburú tí àwọn yìí sì ṣe sẹ́yìn ni bí wọ́n ti fi bọ́ǹbù pa àwọn èèyàn ní ṣọ́ọ̀ṣì ńlá kan nílùú Ọ̀wọ̀ lọ́dún 2022, bí wọ́n ti pa àwọn èèyàn rẹpẹtẹ pẹ̀lú bọ́ǹbù ní Àbújá ní 2014, àti àwọn ìṣẹ̀lẹ̀ adẹ́rùbani bẹ́ẹ̀ tí kò ní jẹ́ kí ọkàn aráàlú balẹ̀ níbi yòówù tí wọ́n bá wà. Àmọ́ láti ìgbà tí àwọn afẹ̀míṣòfò míì ti dé láti àwọn ilẹ̀ West Africa káàkiri, tó jẹ́ àwọn kan ń jíìyàn gbé láti gbowó ni, tí wọ́n sì ń pa àwọn tí wọ́n bá fẹ́ dí wọn lọ́wọ́ tàbí tí wọ́n bá fẹ́ ṣe abàyàgbàǹgbà nípakúpa. Ọ̀rọ̀ tí àwọn Boko Haram lọ sílẹ̀ díẹ̀ nítorí ọ̀dọ̀ wọn gan níjọba dojú ogun náà kọ. Bóyá nítorí pé ìjọba ti wá dojú kọ àwọn afẹ̀míṣòfò àgbáyé tí wọ́n wọlé sí Nàìjíríà láyé Buhari yìí ni o, èyí tí kò jẹ́ kí wọ́n ráàyè rẹpẹtẹ fáwọn Boko Haram yìí mọ́. Nígbà náà làwọn tún ríbi ṣarajọ tí wọ́n sì rí àwọn èèyàn jí gbé, àwọn tí wọ́n kọ́ níṣẹ́ náà lákọ̀tun tí wọ́n ń fún wọn ní ìdálẹ́kọ̀ọ́ títí di àsìkò yìí. Ó sì ti jọ pé lára àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ níṣẹ́ afẹ̀míṣòfò parí ni wọ́n jáde lójijì lọ́jọ́ Sátidé tó kọjá yìí. Níbi ìgbéyàwó kan ni ó fẹ́rẹ̀ jẹ́ pé kò sẹ́nìkan tí yóò sọ pé òun rí irú àkọlù bẹ́ẹ̀ yẹn rí láyé. Kinní náà le gidi ni. Ọ̀nà mẹ́ta làwọn Boko Haram ti dáná ìjàmbá kalẹ̀. Ohun tí àwọn ará Gwoza nítòsí Maiduguri nípínlẹ̀ Borno kò sì ní gbàgbé láéláé ni. Àwọn kan ni wọ́n ń ṣègbéyàwó wọn jẹ́ẹ́jẹ́, ìgbéyàwó náà sì jẹ́ ti alárinrin. Èrò pọ̀ níbẹ̀ rẹpẹtẹ. Nítòsí gáréèjì ńlá kan ni wọ́n ti ń ṣètò ìgbéyàwó náà, kò sì sẹ́nìkan tó ronú ohun méjì ju fàájì lọ. Obìnrin kan náà wà láàrin wọn tó múra bí ẹlẹ́hàá, tó jẹ́ ojú rẹ̀ nìkan ló yọ jáde. Bẹ́ẹ̀ ló pọn ọmọ kékeré kan sẹ́yìn, kò sì sẹ́ni tó mọ̀ pé irinṣẹ́ ikú ni. Lára àwọn èrò níbẹ̀ lòun náà wà tó ti ń bá wọn rẹ́rìn-ín tó sì ń ṣeré. Ẹ̀ẹ̀kan náà ni iná dáhùn lára ẹ̀. Bọ́ǹbù náà ró burúkú lójijì. Àwọn tó wà níbẹ̀ kò sì ríra wọn mọ́. Òkú díẹ̀ kò mọ ẹni tó ń tu ìyá ara òun. Nígbà tí ilẹ̀ yóò fi dá, tí kùrukùru yóò sì fi kúrò lójú ọ̀run, òkú ti sùn lọ rẹpẹtẹ. Bẹ́ẹ̀ làwọn èèyàn farapa yánnayànna. Wá wò ó ní kọ́kọ́ rí i, ọmọbìnrin Boko Haram tí wọ́n fi ṣe irinṣẹ́ ikú yìí náà ló kọ́kọ́ já putuputu pẹ̀lú ọmọ ẹ̀yìn ẹ̀. Lẹ́yìn náà ló ṣẹ̀ṣẹ̀ mú àwọn míì lọ sọ́run tó sì fa àwọn púpọ̀ ya pẹ́rẹpẹ̀rẹ bí aṣọ. Ohun tó wáá jẹ́ ìyanu fáwọn èèyàn ni pé bí bọ́ǹbù ti ró láàrin àwọn oníyàwó yìí, bẹ́ẹ̀ ló tún ró lọ́sibítù kan tí kò jìnnà síbẹ̀. Bẹ́ẹ̀ ni bọ́ǹbù míì tún ró láàrin àwọn tí wọ́n ń ṣètò ìsìnkú èèyàn wọn kan. Ní bọ́ǹbù bá di mẹ́ta láàrin ìlú Gwoza láàrin ìṣẹ́jú díẹ̀ síra wọn. Níbẹ̀ ni wọ́n ti ń ṣa àwọn òkú nílẹ̀ káàkiri. Àwọn tó kú tí wọ́n sì rí kó jọ ti lé ní 30, bẹ́ẹ̀ ni àwọn tó lé ní 25 farapa. Ńlọrọ̀ bá di bó lọ yàgò, ọ̀rọ̀ náà di àkọlùkọgbà láàrin ìlú. Kálukú kò mọ ibi tó fẹ́ẹ́ sá lọ. Ọjọ́ Sátidé náà kì í ṣe ọjọ́ kan tó dáa fáwọn alábàáṣe gbogbo.
A kì í gbélé ẹni ká fọrùn rọ̀, ọ̀rọ̀ náà kò rí bẹ́ẹ̀, nítorí àwọn míín tó jókòó wọn jẹ́ẹ́jẹ́ síbì kan wà lára àwọn tí wọ́n bá ìṣẹ̀lẹ̀ náà rìn tí wọn kò sì lè mọ ikú tó pa àwọn rárá. Ọ̀rọ̀ yìí ká Ààrẹ Bọ́lá Tinubu lára, ó sì dùn ún wọnú eegun, nítorí bí ète àti ọ̀nà láti fa ìjọba rẹ̀ sẹ́yìn ni, àti láti sọ ìjọba rẹ̀ lẹ́nu pé apá rẹ̀ kò ká ọ̀rọ̀ àwọn afẹ̀míṣòfò lásìkò tirẹ̀ ni wọ́n tún ń gbilẹ̀ sí i. Bẹ́ẹ̀ kì í ṣe bẹ́ẹ̀, àwọn ẹni aburú wọ̀nyí kò fi ọjọ́ kan fi Nàìjíríà lọ́rùn sílẹ̀, ó kàn jẹ́ ọkàn tí wọ́n fi ń ṣiṣẹ́ ló yàtọ̀ síra. Àwọn kan wà tí wọn kò níṣẹ́ méjì ju ìjínigbé lọ, jàǹdùkú làwọn, ohun tí wọ́n fi ń ṣayé ni kí wọ́n jí àwọn èèyàn gbé, kí wọ́n fi wọ́n gbowó, tí wọ́n bá ti gbowó tán kí wọ́n tú wọn sílẹ̀, kí wọ́n tún máa wá àwọn míín tí wọn yóò jí tí owó wọn bá tán. Àwọn yìí ló pọ̀ jù, bẹ́ẹ̀ ni wọn kì í ṣe mùsùlùmí tàbí ẹnìkan tó níbẹ̀rù Ọlọ́run. Ohun tí àwọn yóò jẹ ni wọ́n ń wá, ogun ni wọ́n jà dé Nàìjíríà. Iṣẹ́ tí wọ́n sì ń ṣe níbi tí wọn kò bá ti rí ogun jà náà ni láti máa jí àwọn èèyàn gbé kí wọ́n sì máa fi wọ́n gbowó. Àwọn yìí níjọba ń bájà lójoojúmọ́ kí àwọn Boko Haram tó tún ṣẹlẹ̀rú lójijì ní ìpínlẹ̀ Borno tí wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ burúkú náà lọ́jọ́sí. Èyí tó wà nínú àwọn afẹ̀míṣòfò Boko Haram ni pé mùsùlùmí làwọn pe ara wọn, àmọ́ àwọn èèyàn kò yéé kọminú sí irú mùsùlùmí tiwọn tó ń pa mùsùlùmí ẹgbẹ́ ẹ̀ lẹ́ni tí kò ṣe kinní kan fún wọn. Tinubu ti sọ pé bí àwọn tó ṣe iṣẹ́ aburú yìí bá wọ inú ihò kọ̀ìnkọ̀ìn, àwọn ọmọ ogun ilẹ̀ yìí yóò bá wọn wọ̀ ọ́, wọn kò sì ní nísinmi títí tọ́wọ́ yóò fi tẹ̀ wọ́n, tí wọn yóò sì tú wọn ká níbi tí wọ́n fi ṣe ibùba wọn. Títí di bí a ti ṣe ń wí yìí, àwọn Boko Haram yìí kò tí ì jáde pé àwọn làwọn ṣiṣẹ́ náà, ṣùgbọ́n àwọn tí wọ́n mọ ọ̀nà tí wọ́n fi ń ṣiṣẹ́ wọn ti sọ pé kò sẹ́yẹ méjì tí í jàṣà, kò sì sẹ́ni tí í ṣe irú ohun tí wọ́n ṣe yìí, àwọn afẹ̀míṣòfò tààrà àwọn Boko Haram ni. Bẹ́ẹ̀ ní tòótọ́, gbogbo ohun tó padà wàá di ọ̀ràn sí Nàìjíríà lọ́rùn yìí, àwọn Boko Haram yìí ni wọ́n fà á. Ohun tí a sì gbọ́ ni pé àwọn jàǹdùkú kan táwọn olóṣèlú lò ní 2003 tí wọ́n lò wọ́n tán, tí wọn kò fún wọn lówó, tí wọn kò sì wo ibi tí wọ́n wà mọ́ ni wọ́n ṣa ara wọn jọ láti gbẹ̀san. Kì í ṣe Tinubu nìkan lọ̀rọ̀ náà bá lójijì, gbogbo àwọn orílẹ̀-èdè àgbáyé ni. Ẹgbẹ́ àwọn gómìnà ní Nàìjíríà ni wọ́n kọ́kọ́ sọ̀rọ̀. Alága àwọn gómìnà ilẹ̀ Haúsá tí í ṣe gómìnà Gombe, Muhammadu Yahaya, ló gbẹnu wọn sọ. Ó bá àwọn èèyàn tí ọ̀rọ̀ yìí kàn kẹ́dùn, ó sì ní àwọn gómìnà gbogbo yóò ran ìjọba àpapọ̀ lọ́wọ́ láti rí i pé àwọn kápá ìwà burúkú yìí, àwọn sì lé àwọn afẹ̀míṣòfò gbogbo lọ níbi yòówù tí wọn ìbá fara pamọ́ sí. Àwọn ìjọba Amẹ́ríkà ti sáré gbé ìwé jáde lórí ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n ní irú eléyìí mà tún ya àwọn lẹ́nu o, nítorí ohun tí àwọn ti rò pé ó ti ré kọjá ni. Àwọn Amẹ́ríkà yìí ní àwọn tí wọ́n lè ṣe irú iṣẹ́ báyìí, tí wọ́n fi iṣẹ́ ikú rán ọmọbìnrin tó tún pọn ọmọ kékeré sẹ́yìn, irú àwọn yẹn kì í ṣe èèyàn, ẹranko gbáà ni wọ́n, torí kò sí ìwà ọmọ ènìyàn lára wọn rárá ni. Wọ́n ní ohun tí àwọn yìí ṣe kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn tàbí tòṣèlú, àwọn kàn jẹ́ ẹranko tó ń hùwà ẹranko ni. Ìjọba Amẹ́ríkà wá ní bí kinní náà ti wá rí yìí, àáyá bẹ́ sílẹ̀ ó bẹ́ sáré ni o. Àwọn yóò ran ìjọba Nàìjíríà lọ́wọ́ lórí ọ̀rọ̀ náà, nítorí ìrọ̀rùn igi ni ìrọ̀rùn ẹyẹ, ohun yòówù tí yóò bá gbà làwọn yóò sì fún un. Bẹ́ẹ̀ náà làjọ àwọn orílẹ̀-èdè àgbáyé United Nations, àwọn náà fọhùn lẹ́ẹ̀kan náà. Wọ́n ní àwọn ẹlẹ́mìí èṣù làwọn tí wọ́n ṣe irú eléyìí, wọn kò yẹ láwùjọ àwọn èèyàn rárá. Bó tilẹ̀ jẹ́ pé ìjọba Tinubu ti ní àwọn ń gbéjà gidi lọ bá àwọn irunbi ẹ̀dá náà níbi yòówù tí wọ́n bá wà, tí wọ́n sì ní àwọn yóò ṣẹ́gun wọn. Ohun tí àwọn tó mọ̀ nípa ètò ààbò ń sọ ni pé bí ọ̀rọ̀ bá ti dà báyìí o, àfi kí alára máa ṣọ́ra ẹ̀, kí ọlọ́mọ pàápàá kìlọ̀ fọ́mọ wọn, nítorí kò sẹ́ni tó mọ ibi tí àwọn afẹ̀míṣòfò yìí lè bá yọ, pàápàá nígbà tí wọ́n ti ní àwọn ọmọbìnrin rẹpẹtẹ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tún kọ́ níṣẹ́ náà báyìí, tí wọ́n sì ti tú wọn jáde. Wọ́n ní káwọn èèyàn máa ṣọ́ra níbi tí èrò bá pọ̀ sí jù tàbí níbi ayẹyẹ ọlọ́pọ̀ èrò, nítorí kò sí ibi tí wọn kò ti lè ṣiṣẹ́, àárín èrò ni wọ́n máa ń wá kiri.
Àwọn yìí náà ni wọ́n ń pariwo pé kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ ẹ̀, àwọn Boko Haram ti tún dé o.